Love is beautiful. Love is so special. Ìfẹ́ dùn, ìfẹ́ lárinrin. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Bá a bá ṣègbéyàwó, inú ẹni á dùn, ara ẹni á yá gágá. Gbogbo àwọn ẹbí á péjọ bìbà, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà wípé ìgbéyàwó yìí ó dùn, yóò sì lárinrin. On wedding day, there is a lot of joy, happiness, full of jubilation. Ọjọ́ mánigbàgbé òun lọ́jọ́ ìgbéyàwó jẹ́. Àmọ́ tá a bá ṣègbéyàwó, àwọn nǹkan kan wà tó yẹ ká mójútó, tó sì jẹ́ wípé bá a bá mójútó, a máa ṣe ìpalára fún ìgbéyàwó. Let me quickly give you nine things to do to stay happy in marriage. Number one, consider the needs of your partner before your own. Rí i wípé ò ń pèsè fún ìní ẹnìkejì rẹ nínú ìgbéyàwó kó o tó pèsè fún ìní ara rẹ. Ẹlẹ́ẹ̀kejì, make your spouse the most important person in your life. Rí olólùfẹ́ rẹ gẹ́gẹ́ bí ohun tó ṣe pàtàkì jùlọ nínú ìṣẹ̀mí ayé rẹ. Ẹlẹ́ẹ̀kẹta ni pé make regular discussion of things that matter to each of you a habit and top priority. Rí i wípé ẹ jọ ń sọ̀rọ̀ papọ̀ lórí àwọn nǹkan tó ṣe pàtàkì sínú ìgbésí ayé ẹ̀yin méjèèjì, kẹ́ ẹ sì sọ di ìwà láti máa fi wùwà síra yín, kó sì jọba lókàn àyà ẹ̀yin méjèèjì. Know that it's normal for married couple to have conflicts and that you are expected to encounter and overcome it. Lọ mọ̀ dájúdájú wípé olólùfẹ́ méjì máa ń ní gbólóhùn asọ̀, wọn á sì máa jà. Àmọ́ o múra sílẹ̀ láti borí gbogbo ìjà yòówù tàbí gbólóhùn asọ̀ tó bá dojúkọ nínú ìgbéyàwó rẹ̀. Avoid debt. Stick to 10-70-20 budget. Èyí tó tún dàbí rẹ̀ ni wípé má ṣe jẹ gbèsè. Avoid debt. Má jẹ́ kí gbèsè jíjẹ kó jọba lókàn àyà rẹ, kó o sì rí wípé ó ń ṣe ètò ìṣúná rẹ pẹ̀lú olólùfẹ́ rẹ lọ́nà tí ò ní gbà pa ẹ̀yin méjèèjì lára. Flee sexual temptation. Treat it as a deadly disease and run from it. Build sexual intimacy with your spouse. Ìbálòpọ̀ láàrin ẹ̀yin méjèèjì ó ṣe pàtàkì láàrin yín o, kó o sì má fààyè gba ìmẹ́lẹ́ nínú ìbálòpọ̀. Rí wípé ò ń gbé olólùfẹ́ rẹ débẹ̀. Make forgiveness a habit that you practice always. Rí wípé ò ń ṣe àforíjì pẹ̀lú olólùfẹ́ rẹ. A ò lè rìn kórí ó mọ́ mì. Bá a bá ṣẹra ẹni ṣẹ̀mí ń bí ọ́, òun lóògùn ọ̀rẹ́. Keep the fire of love and passion burning in your home. Jẹ́ kí iná ìfẹ́ yín kó máa jò gerege. Lọ́mọ̀ dájú wípé ìgbéyàwó ìfọwọ́sowọ́pọ̀ ní o. Marriage is a teamwork that involve God, you and your partner. Ẹlẹ́dùnmarè, ìwọ àti olólùfẹ́ rẹ lẹ́jọ́ wà nínú ọkọ̀ ìgbéyàwó yìí. Bẹ́ẹ̀ sì rèé, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ gbọ́dọ̀ jọ rìn pẹ̀lú ìmọ̀ kan. Máa fi gbogbo ọ̀rọ̀ rẹ lé Elédùmarè lọ́wọ́. Ilé rẹ ò ní dàrú o, ọ̀dẹ̀dẹ̀ rẹ ò ní bàjẹ́. Marriage is beautiful indeed.